Ká mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, ká mẹ́yìn sọ́wọ́ òsì, ká wá fẹ̀yìn rìn láti Ọ̀yọ́ dé Ìsẹ́yìn. Ẹni tí ò ní yin ni kò ní yin ni náà ni. Àwọn àgbà túbọ̀ wọ́n ní ọ̀tá ẹni kì í podù ọ̀yà. Kí ló pa tẹ́gbẹ́ téèyàn kan ò parí? Ṣé ẹran leléyìí? Ẹran tí ò ju ẹ̀lírí lọ, bí odò ọ̀yà ṣe tó yẹn, kò ní ní ìtumọ̀ lójú ẹ̀. Àwọn àgbà dẹ̀ túbọ̀ wọ́n ní à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́, ìjà ìlara kò ní tán bọ̀rọ̀. À ń gbìyànjú láti jèkúrú tán nínú àwo àwọn kan tó jẹ́ pé wọ́n ti bóra kan eegun, àwọ̀ wọn wá rí pátápátá bí àwọ̀ ẹbọra, wọ́n wá rí kàláńkìní bí àwọ̀ olóńgbò, wọ́n wá ń gbọ́n wọ èkuru sínú àwo. Kò sí ohun tá a lè ṣe fún kò fẹ́ kò ní í fẹ́, kò dẹ̀ sí ohun tá a lè ṣe fún kò gbà kò ní í gbà náà ni. Àwọn àgbà dẹ̀ bọ̀ wọ́n ní tí aájò bá pọ̀ lápọ̀jù, ó máa ń pàṣáná kan ni. Ibi kó má kú kó má kú ẹ o, orú mú ní ó padà pàṣáná o. Má gbìyànjú láti tẹ́ ẹnìkan lọ́rùn torí pé kí ni ohun tó bá ti rọ̀ ẹ́ lọ́rùn ni kó máa ṣe. Aláìmoore làwọn èèyàn, kò sí ohun tó lè ṣe. Ìlara, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ọ̀tẹ̀ ó ti jọba lọ́kàn wọn. Ohun tó bá rọ̀ ẹ́ lọ́rùn ló máa ṣe. Àmọ́ ẹni tó wá ń jẹ́ pé ohun tó rọ̀ ọ́ lọ́rùn ló máa ṣe gbogbo ìgbà, ṣé ayé ò ní pè níkà? Wọ́n á pè lórúkọ tí ò ń ṣe tiẹ̀, wọ́n á pè lórúkọ oríṣiríṣi. Ìwọ ń tiẹ̀ ṣáàrà jù pàkọ́ ẹ̀ sẹ́yìn, kó ṣe kí ni, kò ní ìpàkọ́ ò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́, kó wá sọ tínú bí àṣàkẹ́, kó ní wọ́n ti gé tiẹ̀ lọ bí àlà. Ẹ ò ọgbọ́n tó fi lè kó ilé ayé já ní ẹ, nítorí pé kí ni, tìmùtìmù kẹ́gbìn dà sí nínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ọ̀pọ̀ òyìnbó wá fi dúdú ṣẹwà, wá fi gbogbo ara ṣẹ̀gùn. Ẹ wọ́n máa rí ẹ báyìí, wọ́n máa ṣojú ayé, òrojú ìyá sọmọ lóore ni wọ́n. Wọ́n máa ṣojú ayé, wọ́n máa tutọ́ dúdú sínú, wọ́n máa tún funfun jáde. Ah, ẹ ǹlẹ́, ẹ rọra, ẹ káàbọ̀. Kùǹgbákùǹgbé ọ̀rọ̀ ó ń bẹ lódò okùn wọn, kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ ó ń bẹ lórí ahọ́n wọn. Èé ṣe ìwọ àkàndá ọ̀rọ̀ Awíkonko tó pera ẹ ní àgbàlagbà tó wá ń fi ẹpọ̀n ṣe láńgbáláńgbá káàkiri? Wọ́n ní ibi jẹgẹrẹ òun là ń bá gbà. Èyí tó wá ṣe yìí, ṣé ó mú ọpọlọ dání lójú tiẹ̀? Kí èèyàn tó ṣe, kí àgbàlagbà tó ṣe nǹkan, yóò máa rò ó, wàá rò sọ́tún, wàá rò sósì. Kò ń ṣe bí nǹkan bá ṣe ń dùn ẹ́ wàràwàrà ló máa sáré bẹ́ sọ̀rọ̀ wàràwàrà, nítorí pé wọ́n ní ẹyin lòun tó bá ti jábọ́ kò ṣeé kó. Gbogbo eléyìí tó wá sọ ẹnu tó fi tutù kùtù yìí, ǹjẹ́ ṣé o lè fẹnu kó jẹ padà kí àwọn èèyàn má wàá gbọ́ mọ́? Tó dáa ti gbọ́ ń sìn, kí ló wá fẹ́ sọ? O ṣáà lè ṣe rẹ, o lè sọ̀rọ̀ ẹ di dára ìyàwó là ń dẹ́ tó ń sọ wípé ẹ bàbá tí ò dóhun, tó wá sọ pé ẹ bàbá tí ì dó ẹ má wòlẹ̀ parọ́ ń bí bàbá tí ì ti wá jẹ́wọ́, tó wá ní à ẹ bóyá ìgbà tán dómi mi ìdẹ̀wà mọ̀ ni o. Má sọ̀rọ̀ ẹ di bẹ́ẹ̀, nítorí pé kí ni. Má ro ni oògùn ẹ̀, bóyìnbó aláwọ̀ funfun bá rù, ọrùn á wọ̀. O ti wá sọ, o ti ju ohun kalẹ̀, àwa tá a mọ̀rọ̀ gbọ́, tá a mọ̀rọ̀ tú kalẹ̀ àti bẹ́ẹ̀ kẹnu bọ̀ báyìí. Ibo ló wá fẹ́ rú gbà báyìí? Bí dára ìyàwó là ń dẹ̀ tí ò rí bí gbé ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ gbà báyìí. Báwo ni ìwọ náà ṣe fẹ́ ṣègbèsè ayé? Ibo ló fẹ́ gbé gbà? Ẹ àná mi ò lè rẹrù kí n má gbà bí tí o kó ọmọ kọ́ o, bó o dán wò wàá pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ. Ọmọ káàárọ̀ òjíire pàtàkì ni ẹ́, kò jẹ́ kí n lè fi gbogbo ẹnu bẹ́ẹ̀ wí. Ìwọ àkàndá ọ̀rọ̀ Awíkonko ni mò ń sọ. Iṣẹ́ pàtàkì tó dẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire kò jẹ́ kí n tún lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ sí yamayama, torí aṣojú pàtàkì ló jẹ́ láàrin wa. Ká má ṣera wa ní pé ẹ̀gá kọ́lé òun náà ló tún fẹ́nu ara ẹ̀ tú. Àsopọ̀ ọmọ káàárọ̀ òjíire òun làwa torí ẹ̀ wá ń bì. Lórí ìkànnì Ilé Kéwú TV yìí, tẹ́ bá ti ń wọ bí, ẹ máa subscribe, ẹ máa share, ẹ máa comment kalẹ̀ ìjọ dàgbà papọ̀. Ilé mọ̀ ló ń pè bí, ilẹ̀ mọ̀ ló ń pè bí pẹ̀lú. Níbí ìbàyẹ̀ fún ẹ̀yin tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa, a máa ń sọ̀rọ̀ nípa àlá Muhammadu, Hadith, Kùránì, Saudi, ilẹ̀ káàárọ̀ òjíire pàápàá. Òun gangan ni kókó tá a ṣe wà ń bì àsopọ̀, torí wọ́n ti fi ẹ̀sìn bá tiwa jẹ́, wọ́n ti fẹ̀sìn dà wá lédèrú, wọ́n ti fi ẹ̀sìn ṣe wá yamayama. Àwa fẹ́ tó ẹ̀ka padà sórí irun wa. A máa ń dá sí ọ̀rọ̀ káàárọ̀ òjíire. Tó bá ń jò ń bí, àá di, tó ń jò lọ́hùn, àá di. Ibi ìjẹ́ bíi ilé ẹjọ́ tá ti máa ń ṣàtúntò nǹkan, à á sọ sọ́tọ̀, à á sọ sósì, bọ́ gbogbo tá a máa sọ ń bí, ó máa fẹ́fọ́ ọmọ káàárọ̀ òjíire. Òun la ṣe wà ń bí. Tó bá darapọ̀ mọ́ wa, mo promise ẹ, ó máa enjoy channel wa yìí. Àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, straight bullet wọn máa bà ẹ́ o. Ẹ àwọn àgbà wa bọ̀, wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ní pọ̀pá àtàbọ̀ nílé àtàbàrà oko. Ẹ tó bá tabà kó lọ tún bẹ̀ ṣe, kó bá ti tabà ẹni sì wá sáré lọ wọ́n subscribe, wàá máa ṣe jákujàku káàkiri, ìwọ ló máa lùsù. Ká lè dàgbà, àìmọye àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la ẹ̀ àti ọjọ́ àná ẹ̀ àtọjọ́ òní ẹ̀ tó mọ̀, ibi ìlàwà ti máa là ẹ́ lójú. Èmi mọ̀kọ́dà mọ́ álímọ̀kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì, álímì ọ̀dàlẹ̀, álímì bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin ẹ o, èmi ló gbórí ẹ.
Lára ẹ̀yin subscriber mi alápọ̀nlé náà lẹ fún mi lórúkọ yẹn pé kí n máa jẹ́, látara pé n tí mò ń ṣe ń bì ó jọ ń tẹ gbogbo wa lọ́rùn. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ bọ̀, ìwọ àkàndá ọ̀rọ̀ Awíkonko yìí ṣe tí àgbàlagbà yẹn wá ń ṣe láńgbáláńgbá, ìwọ tó jẹ́ pé ẹni àpọ́nlé, ẹni iyì, ẹni ẹ̀yẹ ni ẹ́, tó wàá mọ̀ wọn ara ẹ̀, ṣé ìwọ ò mọ̀ pé téèyàn máa ń ṣe ní ìlẹ̀ máa ń ṣe tẹ̀lé? Afẹ́fẹ́ là pé ní ọjọ́ kan ló máa ń níyì mọ́, tó bá ti dijọ́ kejì wọn lọ olóògùn ká ní ẹ máa sá fún èèyàn tó lè fi fìlà pé ní kò sàìsí tí ò lè dánwò ẹ. Wọ́n ní mo lè fò, mo lè fò, òun ló mọ́mọ́ olóńgbò ló fi ń kó sómi gbóná. Wọ́n ní tí èèyàn bá ti lè sọ̀rọ̀ jù, èèyàn ó padà sísọ náà ni. Aráyé ò ní tibi ẹnu mú wa o.
Àwọn àgbà bọ̀, wọ́n ní àpọ̀jù ọ̀rọ̀ ló máa ń múni pé mọ́gàjí ní mọ́gàrá. Gbàdàmọ́sí tó ń lùlù àbòsí, àìbùkí wa tó fẹ́ jó kì í ṣọ̀bọ.
Kò sẹ́ni tó dáa tán, torí tí èèyàn bá ní pé bí ọmọ ṣe hùwà tí ò dáa, kéèyàn ju ọmọ sínú ẹ̀rùn, by the time tí inú tiẹ̀ bá máa rọ̀, inú ẹ̀rùn lè máa rọ̀, wọ́n ti jẹ ọmọ tán, wàá rí ọmọ yẹn mú mọ́ gbà yẹn. So ìdí nìyẹn tẹ́ pé èmi yóò tiẹ̀ mọ ọ̀nà tí mo fi lè bẹ wí, nítorí pé ọmọ ló jẹ́ sáwà ẹ̀. Ìwọ àkàndá ọ̀rọ̀ Awíkonko, ṣọ́ra ẹ, nítorí pé kí ni eré wo lẹyẹ ń bẹ yẹ ṣe tẹ́yẹ fi ń tù yẹ̀yẹ̀? Ìwọ ló ń bá ṣeré, ó wá ń tù yẹ tiẹ̀, eré ló ń bá ṣe jọ. Tí ìjàmbá bá dé lójijì, ìwà fò gorí igi, wàá fò sá lọ. Ìkejì tó ti tù yẹ nǹkan, kí ni kò ṣẹlẹ̀ sí yẹn? Ìyẹn wá di ẹran ayé àbí ẹ o. Èé ṣe tó wá sọra ẹ dìdàkudà, ìwọ àkàndá ọ̀rọ̀ Awíkonko, látàrí ìbínú ìṣẹ́jú 2? Kò lè dùn mí fún ẹ nígbà tó ti bó gbogbo ọpọlọ ẹ mọ́ra bíbó. Mi ò mọ nǹkan tí àgbàlagbà bíi tiẹ̀ tó ṣe irùngbọ̀n bí irùngbọ̀n àgbàlagbà òbúkọ, àgbàlagbà ìmàle. Àwọ̀ ẹ wá dàbí àwọ̀ pẹ́pẹ́yẹ níbi tó ti bóra dé. Ìwọ àgbàlagbà oníbíbóra, ṣé ìwọ ò fojú ara ẹ rí skin ẹ ní òráwọ̀ ẹ bó ṣe ń jákujàku? Kò jọ dúdú, kò jọ funfun, ṣàkàn orí bàlàbàlà ń bẹ̀. O ti bó làákàyè mọ́ra ni ò ṣe lọ́pọlọ tó fi ń tútù kùtù. Ẹ máa gapá, ẹ máa sọ pé ẹ̀yin àgbàlagbà ni yín, ẹ̀yin làákàyè, ẹ̀yin ti bímọ tó dàgbà ń so. Ṣé òpònú náà máa bímọ ni? Èèyàn kọ́kọ́ ló bí wọ ni? Na only you dey born? Ṣé wọ́n nìkan ló ń bímọ ni? Tẹ́ fẹ́ ṣe yí, tẹ́ fẹ́ sọ̀rọ̀, tẹ́ fẹ́ make sense káwọn èèyàn gbọ́ yín, ẹ sọ̀rọ̀ based on làákàyè. Kò ń ṣe pé kẹ́ máa sọ̀rọ̀ based on ego, kẹ́ máa sọ̀rọ̀ based on achievement. Òpònú náà lówó lọ́wọ́, ṣé wò mọ́ ni? Ok, ṣé ìwọ̀nba change tó ní òkú ní kankan náà, ìwọ̀nba change tó ní, ṣé ọpọlọ ẹ ló fi ní àbí làákàyè ló rò pé ó fi ní ni? Ṣé àwọn èèyàn kò gbọ́njú ẹ lọ ní láyé tẹ́ pé ìwọ ló tún máa rí wọn tó tún máa fún wọn pé ẹgbàá ẹgbàá, kí ló rò pé ó fi rí bẹ́ẹ̀? Tẹ́pọ̀ ọgbọ́n lè fi lówó lọ. Oore ọ̀fẹ́ lóníkálukú rí gbà. Ẹni tó bá rí oore ọ̀fẹ́ gbà, kó máa dúpẹ́. Ẹni tó bá rí oore ọ̀fẹ́ gbà, kó máa dúpẹ́. Máa wò ojú ọ̀run yànyànyànyàn bí ẹni tí ò ní kú mọ́. Ìgbà tá a wà láyé nísìn, òun là ń ṣe kí ni là ń ṣe kákáká. Tá a bá ṣe hẹ̀ ń sìn, a máa di àbẹ̀gbé ni. Wọ́n sì máa bẹ àwọn èèyàn kan kọjọ kan àgbà, àwọn èèyàn máa sá, ó ti dòkú, ó ti dòkú, ó ti dòkú. Ọlọ́run ní ṣe wá lókù. Àkùrán sọ ní iná mọ́ àlèmọ́rí hadisu bá dà o, wípé àwọn èèyàn a máa padà di ìtàn tá a bá sí mọ́. Wọ́n máa sọ ká nígbà ayé lágbájá ó ṣe báyìí. Èyí táwólọ́wọ̀ ṣe kalẹ̀ òun là ń sọ, èyí tí Muhammadu ṣe kalẹ̀ òun là ń bá wàhálà ẹ̀ fínra tá àti gẹ̀ẹ́tara alẹ́ ni. Ìṣekúṣe ni Muhammadu ṣe kalẹ̀ látara Islam tó gbé wa. Awólọ́wọ̀ dé, Múrítàlá dé, ìjọba Múrítàlá ń gbà, ó kó jẹ dé, ó kó sẹ́wọ̀lú, ó kó ìrọ̀rùn wọ̀lú ni. Oníkálukú wọn ló ní nǹkan gbé wa. Ìgbà tí Buhari dé, gbọ́lámọ tí Buhari gbé dé, ẹkún, ẹ̀jẹ̀, ìpáyín kékeré, ìpànìyàn, àwọn Fúlàní ẹ̀sìn òjá gbádùn ní tí Buhari gbé dé ni. Ìwọ àkàndá ọ̀rọ̀ Awíkonko, ṣé ìtàn dáadáa ló ń kọ́ lẹ̀ nípa ara àbí ìtàn bú? Ńgbà tó máa sọ ó ní ẹ ìwọ ní pé ìwọ lọ sí film village ọmọ mi pàtàkì Ibrahim Chatta láti lọ ṣe àbẹ̀wò síbẹ̀, èyí tó dẹ̀ jẹun tó dára, àmọ́ kí ló bá bọ̀?
Àtijọ́ wọn lẹ bá lọ, àìtó lẹ bá bọ̀, ẹ wá dé, ẹ já mọ́ nǹkan kan, ẹ wá kéyín sókè bẹ́yìn àwàwà, ẹ wá bẹ̀rẹ̀ sí ní tútùkùtù.
Ìwọ àgbàlagbà wà set camera, àgbàlagbà ẹ wá ń ṣòro bí èwe torí pé wọ́n béèrè owó lọ́wọ́ tiẹ̀. Ṣe mọ̀ tí èèyàn bá lọ ibì kan fún tourism pé à iye báyìí ni ẹ máa san o, gate fee o, tẹ fi máa ta fi máa mú yín káàkiri àyíká o, ìwọ wá ní pé kí ló dé tí wọ́n fi ń béèrè owó lọ́wọ́ ẹ̀? Kódà ó yẹ kó fọlọ́pàá mọ́ ẹ̀ nítorí pé ó fẹ́ lọ jalè ńbẹ̀ ni. Ìwà olè, ìwà arúgún ló fẹ́ lọ wò. Kódà kí wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀ gan, ìwọ gan ló yẹ kó máa encourage wọn pé báwo lẹ ṣe ń generate revenue bí bàtẹ́ bá gbowó nígbà tó ń ṣe ìjọba ló gbé kalẹ̀ tó lọ́fẹ̀ẹ́, nǹkan aládàáni ni. Kí ló máa ń ṣàwa Nàìjíríà tó pé, well, sorry to use that word, àwa kan, torí kò sí bí òṣèlú sí kọ̀ǹdánù rẹ̀ sí lọ́ fi sọ pé ọmọ ọ̀sán ló ń kó pọ́npọ́ bá ìyá ẹ̀, orí kan ló máa ṣorí burúkú tó máa kó gba orí, tó máa kó wàhálà ran gba orí ẹ. Ó wá ń jẹ́ ká kí èmi torí tí má sọ̀rọ̀ sí ẹjọ́ nísìn, mo ti ń sọ̀rọ̀ síra mi, mo ti ń sọ̀rọ̀ sí ìran mi nìyẹn báyìí sí. Ó wá lọ film village Ibrahim Chatta, ó wá lọ ń wà bí ọmọ ọ̀tá ẹ̀kọ́ tẹ́lẹ̀ tọ́ọ̀gì ní ẹnàkó tó jọ OPC ẹ̀ pé gbogbo yín ń fò from one OPC fashion to another, kò sí ìtàn ẹ̀kọ́ táwọn ò mọ̀.
Ó wá débẹ̀, wọ́n wá béèrè owó lọ́wọ́ ẹ pé gate fee iye kan ní, ìwọ àtàwọn ọmọ ẹ wá ẹ, iye kan lẹ máa san kẹ́ tó wọlé, gẹ́gẹ́ bí standard practice all over the world. Àwa yìí, tourism, àwa tẹ̀ like ẹ̀, kò ṣàì síbi táwọn ò tí ì dé pé àkàlọ́ ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ o. Bá dẹ̀ dé museum àbí safari ló fẹ́ lọ ṣe ni, àbí ẹni tí tó fẹ́ lọ ṣe, ó sanwó, kò ṣe bargain, ṣe fixed price, kò dẹ̀ sanwó, kó wọ ọbẹ̀ lọ, kò dẹ̀ ṣe, kò dẹ̀ gbafẹ́, kó gbádùn, kí kò tún rírí ìrírí yàtọ̀ sí tó mọ̀ tẹ́tẹ́lẹ̀. Kò wá dé ọ̀dọ̀ Ibrahim Chatta, bóyá látara pé òun wò pé Ibrahim Chatta ò jámọ́ kankan ni o, àbí látara pé ojú ọlọ́tẹ̀ tó yẹ pé o kórìíra Ibrahim Chatta ni, bí òde fẹ́ lọ dògúnlẹ̀ síbẹ̀ tí òróògùn dálẹ̀ síbẹ̀ ló ń bí ẹnu ni o. Torí kò yé èmi pé o lọ ibì kan, o fẹ́ wọlé, wọ́n ní kó sanwó gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ń ṣe. Ìwọ wá ní rárá, ò gbọ́dọ̀ sanwó, pé kílé tó ń béèrè owó lọ́wọ́ ẹ, pé ṣé wọn ò mọ̀wọ́ níjọ, ṣé wọ́n mọ̀ ẹ́ ni wọ́n fi ń tún bẹ́ẹ̀ yẹn ṣe, àbí òun ni wọ́n fi kọ́ bẹ́ẹ̀ yẹn, àbí òun lọ́ fi ń ṣaláàbò lórí ibẹ̀ yẹn, àbí òun lọ́ fi ń manage ibẹ̀ yẹn? Kò sọ. Ṣé ńgbà tí wọ́n fẹ́ kúrò nífẹ̀ẹ́ tó fẹ́ gbéra lọ ọbẹ̀, ṣé ìgbà tó délé epo tó fẹ́ repo, ìwọ o sọ fún wọn pé fèsì mi o, oníkẹ́fi tepo fún mi, kó má fún wọn lówó, kó wá kọrọ epo sínú ọkọ̀ ẹrú yóò bá mú, kó wá máa lọ sí ọ̀hún láì sanwó? Ṣó ṣeé ṣe? Sókèlè tí o wá ń débẹ̀ tó wá lọ ń ronú pé ó yẹ kó wọbẹ̀ lọ́fẹ̀ẹ́? Torí ọ̀rọ̀ yín ò yé mi, ẹ̀yin èèyàn játi játi rọ̀dọ̀rọ̀dọ̀ wọ̀ yìí. Àwítán ó wá wọ ìwọ tí ara ẹ̀ ò da, ẹsẹ̀ tínrín bí ẹsẹ̀ àparò, kó ó yẹ kó wọṣọ, kó wọ trọ́sà, kó bo àṣírí ara ẹ̀. Ó wá sórí gbógẹ́gbógẹ́ bí orí ẹlẹ́fọ̀rí. Ó wá ṣe irùngbọ̀n òdúdú kò funfun, skin ẹ̀ yàtọ̀ sí irùngbọ̀n, ọ̀rẹ́ òye yàn gan, ẹsẹ̀ wá tí kó múra dáadáa bí ọmọlúàbí. Ó ṣe yẹn nítorí kókó bóyá ẹran kò rán, ó wá lọ rán kùnrin, ó sọ̀rọ̀ ẹ̀ di làǹdẹ̀ làǹdẹ̀ tó ń dóyàwó ẹ̀ tí ò lè sọ̀rọ̀, tẹ́ pé nǹkan mi ló lọ ń ta bàbá tí ló lọ rán rí mọ́. Wọ́n ní adóniláyà ò jẹ̀bi, ayé ẹni la máa kìlọ̀ fún. Ó ti lọ bẹ̀ nìyẹn, wọ́n ti béèrè owó lọ́wọ́ ẹ nìyẹn. Tó bá dẹ̀wọ̀n gbòò ní owó san yẹ́yìn padà kó gbá kó díjà. Ó ṣe wá dẹjọ́ tó wá torí ẹ̀ wá set camera, ó fẹ́ borúkọ ọmọ mi pàtàkì Ibrahim Chatta jẹ́ pẹ̀lú gbogbo wàhálà ẹ̀, akitiyan ẹ̀. Ṣé ọmọ àlè ni wá Àkàndá Awíkonko ni? Ṣé ọmọ àlè ni ẹ ni? Tó bá kí n ṣe pé kò tiẹ̀ wo tajé, kò tiẹ̀ wo ìjọ tí ọ̀kẹ́rẹ́ débi sùn ló pọ̀ jù, kó wo wàhálà bọ́ yìí lórí film village yẹn. Ọmọ ọlọ́mọ bó ṣe ń já sí kòtò ló ń já sí egere, tó ń ṣàfihàn ní nǹkan jọ. Ó wá ń sọ pé ẹ tí wò bá tẹ̀ tí ní nǹkan tó tó báyìí, ta ló sọ pé òní ni jù bẹ́ẹ̀ lọ́la? Ó dàbí kó ti ya wèrè. Ṣé ọ̀la tiẹ̀ ló fẹ́ máa tà fáwa? Ṣé ọ̀la tiẹ̀ ní ká máa lọ sùn lé lórí pé òun bọ̀ lọ́la, máa dé ènìyàn lọ́la? Ìyẹn ni ká máa sọ, ìyẹn ni kó wá máa fi ba nǹkan tá ti rí lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń gbé àṣà àti ìṣe àti ògo ilẹ̀ káàárọ̀ òjíire lárugẹ. Ṣé ọ̀la tiẹ̀ tí ò ní ìtumọ̀ ẹni ká máa jókòó dé pé ó ń bọ̀ wá, ó ń bọ̀ wá? Nàìjíríà go better, go better láti ń sọ kó tó bí mi, go better yẹn náà bàbá tèmi sọ o, kó tó bí àwa òun tún bí àwa tọ́ nísìnyí, àánú tí ń dàgbà dé fáwọn ọmọ ọlẹ́ àtúntò sọ fáwọn náà e go better. So e go better yẹn ní ká jókòó lé lórí. Ẹni tí ṣe bá ti wá bẹ tí ó ti wá better yẹn, ká máa fi e go better yẹn bá ti tó ti better jẹ́lẹ̀, àbí kí ni èyí èèyàn ṣe yọ lórí burúkú lẹ́dàá báyìí? Jọ oko bí wo oko kòkó ló gbé kalẹ̀ báyìí sí tó gba àwọn èèyàn sí, tó jẹ́ pé ó fi ń help labour market tá a lè rí ká lè sọ. At least film village Ibrahim Chatta yẹn, ó kéré jù kó jẹ́ èèyàn márùn ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Ṣó mọ̀ pé ó ti help àwọn èèyàn láti fún wọn ṣe ṣá, yóò máa fún wọn lówó oṣù, àwọn yóò máa fowó yẹn bọ́ family wọn. Tó mélòó ní wọ́n dálẹ̀? Ṣé ìwọ tó kúrò lódìdí Ifẹ̀ tó gba Ọ̀yọ́ lọ, ṣé kò wọ́n tiẹ̀ ló fi lọ́bẹ̀? O fẹ́ lọ́bẹ̀ yẹn náà, ṣé ò ní ṣe fídíò ń bẹ̀, ò ní upload ẹ̀ sí channel yẹn, ò ní pawó? Torí ẹ máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ wọn gọ̀, nítorí ẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ò lè lo brain ẹ̀ kó digest ọ̀rọ̀ ẹ̀kọ́ di ẹ̀kẹ́ yín sókè bí yín òkété, bí yín àwàwà, bí eyín ewu jù, bí eyín ọ̀kẹ́rẹ́. Ẹ̀kọ́ máa sọ̀rọ̀ ṣá, ẹ máa ń rò pé ẹ máa ń jọra yín lójújù, ẹ máa ti ń gbéra yín ju bẹ́ẹ̀ ṣe yẹ lọ. Wọ́n ní ẹ̀ ńlẹ̀ kọ́ lọ́n lè gbéra ẹ̀ ga. African problem yẹn, bá ṣe jà ní $1,000 lọ́ba ẹ̀, owó pàǹtí, ó ti lówó lọ́wọ́ nìyẹn tiẹ̀, yóò máa ga pálá àdúgbò àwọn ìyàwó níyàwó lókù tó bẹ̀rẹ̀ sí máa dó. Tó bá tẹ̀ ń dó àwọn ìyàwó àwọn àǹfààní yẹn, ẹ wò, èmi ò support, èmi wà in support of that one. Kò bá jẹ́ bá dàbí tó, nítorí ìwà burúkú táwọn náà ń wù ni. So tó bá ń yẹ pé àwọn ìyàwó àwọn àǹfààní ló ń dó, èmi ò ní issue mi ní tẹ̀ ní báyìí sọ̀rọ̀, torí Fúlàní ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ilẹ̀ káàárọ̀ òjíire làwa ṣaṣojú ẹ̀ ń bí kàdẹ̀ hàn ká han Kùránì aláàmọ́ mọ́dọ̀ àdìsí Sáúdí léèmọ̀, ká tú wọn láṣẹ síta pé irọ́ ní kínní, kò sí tó jẹ́ òótọ́ nu eléyìí tèmi ṣe wà ń bí nìyẹn. Ilẹ̀ káàárọ̀ òjíire, ó dọwọ́ gbogbo wa, ẹ má jẹ́ ó bàjẹ́, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́ lọ wà. A ti ń rí àwọn tí eléyìí tí ó bá jẹ́ kọ̀ǹda nínú rẹ̀ sínú wa, ẹ jẹ́ ká panu pọ̀, kájọ hàn lè mọ̀ kó lè kí ọwọ́ ìwà àbàjẹ́ yẹn bọ̀lẹ́ àlè pa. Tèmi ò bá ṣe, tí wo ò ṣe, tí gbogbo wo ò ṣe, ìlú ó bàjẹ́. Bí mi ṣe ń gbìyànjú níwọ̀nba tèmi, ìwọ náà ní kápá apá tiẹ̀. Ẹ ìwà awọ́ ìwà àbàjẹ́ bọlẹ̀, kí ìwọ náà nípa kan tó ń kó ní society ẹ̀.
Ìwọ tó lọ open page sí online tó ń ṣe kí bọ́m̀bọ̀mù, ó ń ba society jẹ́ ni. Jọ in tó ń ṣe yẹn, kí ni ìtumọ̀ tó ń ṣe yẹn? Ṣé o gbàdúrà kọ́mọ tiẹ̀ náà kó máa yí ìdí kiri online? Bàbá tiẹ̀ náà, ọ̀dẹ bàbá tẹ́gbọ́n ti gbá Sátidé lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé Àlàmísì lé lọ́wọ́. Ìwọ ló ń bọ̀, kò ní choice. Ó dẹ̀ mọ̀ pé tó ń ṣe yìí o, ìbànújẹ́ ló máa gbẹ̀yìn ẹ̀ o. Bò ó mọ̀ pé tó ń bá sọ̀rọ̀ pẹ́rẹ́, peanut tó ń fún un lóṣù yẹn kò ní wá mọ́. Bàbá yóò máa sunkún sínú, àmọ́ kò ní choice. Tó bá kó sọ fún ọ̀rọ̀ náà, máa sáré wá sá sókè, torí kò ti ní owó lọ́wọ́ rẹ̀, ti bìlí pé ó ní owó náà lọ́wọ́, òun ti ní pàǹtí lọ́wọ́, owó tí ẹ pé kò tó kò lè ṣe kọ́kọ́ ń gbèsè ayé ẹ̀. Bọ̀ látara pé àwọn òbí tiẹ̀ wọ́n yọ̀ ọ̀lẹ, wọ́n ti gbọ́kàn lé ẹ̀, wọ́n jẹ́ wọn mọ́ lójú tiwọn nìyẹn o. Ayé tí ó wà bàjẹ́, ìwọ ní ìgbésí ayé ó wà padà ta, nítorí pé àwọn òbí ó padà kúnjọ́ kan. Bàbá, ìwọ bàbá, torí pé ohun tó ń jẹ tó sòótọ́ ọ̀rọ̀, tọmọ yóò bá ní fún ẹ nìkan mọ́, kó bá fún ẹ, wọ́n ti sòótọ́ ọ̀rọ̀. Tó bá yá, yóò padà fojú ara ẹ̀ róòtọ́ ọ̀rọ̀, yóò padà wálé wá tọrọ àforíjì, nítorí pé lóòótọ́ gbogbo ọmọ ló máa ń fẹ́ yàyàkuyà sọ point. Ìwọ òbí, ràn án lọ́wọ́ láti má lè yàyàkuyà yẹn, àmọ́ ó dúró sẹ́yìn ọmọ ń díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ lásán dún púpọ̀ lọ́wọ́ òbí tó bí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, èyí tó ṣe fún Ibrahim Chatta yìí ò dáa. Ó wá ní ìwọ lọ sílùú Cairo jọ. Ṣé Cairo tó lọ ọ̀fẹ́ ló wọbẹ̀? Museum wọn ni mo ń sọ, torí museum wọn Tàrírí ló wà, Tahrir Square. Kò sí gbogbo tó fẹ́ sọ nípa ìlú Cairo táwọn ò mọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, kò ṣàìsí ìlú táwa ó rí ẹ̀ ní ìlú táwa ò tíì dé. Àwọn ìlú tí mi tíì dé, mi tíì dé China, Bhutan, Japan, àwọn iṣẹ́ àwọn ọlọ́wọ́ inú yẹn, mi tíì lọ àwọn bẹ̀yẹn. Brunei mi ì lọ bẹ̀, but àwọn ìlú tó nítumọ̀ mọ́ gbogbo àwọn ilẹ̀ Lárúbáwá yẹn láti fẹsẹ̀ bà, látara pé gbogbo àyẹn náà àwa náà ń wá Allah Muhammadu àdìsí Saudi la fi bọ̀ fúngbà yẹn, tá a mọ̀ pé irọ́ irọ́ èké ń bèkè sọ̀rọ̀, irọ́ ń parọ́ fúnra lásán ni. Ọ̀nà àlàyé na story book gbàtàrà ṣe lójú akàlà náà jápara jáwọ́. Kí la ń sọ lọ́wọ́? Àkàndá ọ̀rọ̀, wọn sọ pé wọ́n lọ Cairo. Ìgbà tó dé Cairo jọ, ṣé ọ̀fẹ́ ló lọ museum wọn? Wọn gbowó lọ́wọ́ tiẹ̀? Pyramid wọn tó wà ní Haram, ṣé ọ̀fẹ́ ni? Ò sanwó àbí kí ló máa ń ṣe yín tẹ́ máa ń ṣe bí wèrè náà? Jọ, ṣé Cairo ni village Ibrahim Chatta? Ṣé Cairo wà ní Egypt? Village Ibrahim Chatta wà lọ́yọ̀ State ní Nàìjíríà. Jọ, ṣé nǹkan kan náà ni? Kí ló tẹ́ máa ń fi gbogbo nǹkan ba Nàìjíríà jẹ́ náà? Ẹ ṣáà máa ń ṣe comparison ti pọ̀ jù. Ṣé dandan ni kẹ́ compare ni? Ṣé nígbà tí Cairo fẹ́ ṣe tiwọn, ṣé wọ́n wá sí Nàìjíríà wọ́n máa fi tiwọn compare tiwa? Ṣé báwọn gbé nǹkan kalẹ̀ according to their own economy, wọ́n dẹ̀ structure ẹ̀? Ẹ̀yin mọ̀ pé economy Ibrahim Chatta ó tiny, individual economy ni, ó struggle ni, tó yẹ ká gbárùkù tì ó fún ní idea. Òkè ìgbà tó lọ bẹ̀ torí pé owó yẹn ti gara jù, kò proffer idea gbà, àbúrò mi Ibrahim Chatta, àbọ̀rẹ́ mi o, àbẹ́gbọ́n mi wà, nǹkan ó gara báyìí, òkè ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí. Ibrahim Chatta o, kò dẹ̀ kó gbà ní mọ̀ràn tó máa ran nǹkan yẹn lọ́wọ́, àbí kò pe Ibrahim Chatta fúnra rẹ̀, tó bá kó o pe, ah, bàbá, èmi ni o, lágbájá lágbájá, ẹ lè sọ pé ẹ mọ̀ mi o, mo wà ń bí pẹ̀lú àwọn ọmọ mi o, iye báyìí ló ń bèèrè lọ́wọ́ ẹjọ́, ṣé mo lè gba discount o? Kó fi egbò ṣe gbò lé, kó pọ́n Ibrahim Chatta lé, kó má rubbish tó ń ṣe bẹ́ẹ̀. Wọ́n wá dé, wọ́n kéyín sókè, wọ́n ní wọn jẹ́ wọlé as a result pé kí ni nǹkan táwọn èèyàn wá ń wò ń bẹ́ẹ̀ gan, wọ́n wá ń wo amọ̀ lásán. Amọ̀ tó jẹ́ ẹ̀ gangan gangan is a concept. Tó bá jẹ́ pé ìwọ́jọ́ mọ ọkọ tó ní làákàyè, ìwọ fẹ́ sọ wípé kò ń ṣe ilé alámọ̀ ni wọ́n gbé dàgbà. Ìwọ fògùn búra sí ní public pé ilé alámọ̀ kan ló bí ẹ sí, àwọn òbí ẹ̀ wọ́n gbé ilé alámọ̀. Ìran Yorùbá, ilé alámọ̀ là ń gbé. Dọ̀túnla mẹ́wàá, àwọn ìran kan inú ìwo ilẹ̀ lọ́n sì ń gbé dọ̀túnla mẹ́wàá, inú cave lọ́n sì ń gbé. Ǹjẹ́ ṣó mọ̀? Tọ́wà ìtẹ́tẹ̀ ni pé káwọn gbé náà àárín ìlú. Ìjọba ti sọ fún ọ, sọ fún ọ, sọ fún ọ wípé káwọn kọ́lé fún wọn, láwọn fẹ́ pé inú cave táwọn ń gbé yẹn làwọn fẹ́. Jọ, àtẹni tó ń gbélé alámọ̀, àtẹni tó ń gbénu bíìkò, àtẹni tó ń gbélé pákó kè Amẹ́ríkà tẹ̀ ń sọ, Canada tẹ̀ ń sọ, kí ló fi kọ́lé pákó? Lè máa gbọ́ pé iná sọ ní California, ó jó gbogbo city. Kí ló kó fà tẹ́? Tó pé pákó ló fi ń kọ́lé. Tí iná bá ti mú pákó báyìí, inú dry season ni yóò máa jó búlàbúlà lọ ni. Òun á ń fi Cairo wé Nàìjíríà. Ṣé òun ṣe làákàyè ni? Wọ́n ṣe ìta ló kó bá wa báyìí tó yẹ pé a máa always compare we versus them. Kí ni ìṣòro gan? Wọ́n ní ṣe bí o ti mọ ẹlẹ́wà ṣàpọ́n Ibrahim Chatta, ó ṣe nǹkan ẹ̀ pé àbúrò mi, ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi, nǹkan báyìí mo wà ń bíbà ìjọ, kí ló lè ṣe fíìmù àtàwọn mi? Mo fẹ́ wọlé bíbà, mo fẹ́ wá wo iṣẹ́ ribiribi tó ṣe. Kódà Ibrahim Chatta, níbi tó yẹ ọmọlúwàbí dé, ó lè nìkan ní kó wọlé lọ́fẹ̀ẹ́, nítorí pé ó mọ̀ pé ah, tẹ́fì lè wá látòdìndí ọ̀hún yẹn, ẹ wá pọ̀ òun lé náà ni, ẹ wá gbéṣẹ́, ẹ bóun polówó iṣẹ́ òun fáráyé. Ẹ wọ́n wá ní ilé alámọ̀ lásán. Ṣé ilé alámọ̀ ò tó torí tó ṣe ń wá àwọn èèyàn? Ìwọ tó lọ Cairo, tó lọ museum wọn, jọ, kí ló lọ wò ní museum Cairo? Wọ́n sọ fún ẹ pé Fáráò wọn gbé sínú museum wọn bẹ̀. Ṣé Fáráò tọrọ pé inú òkun pupa ló kú sí? Ṣé èèyàn kan ròkú ẹ̀ ni? Wọ́n wá ń parọ́ fẹ́yìn pé wà nínú Museum. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin náà wọ́n ń sáré lọ bẹ́ẹ̀ lọ. Tó máa sọ yẹn ṣe máa wá ìgbà tí Kùránì ti ròyìn Fáráò, tí Bíbélì ti ròyìn Fáráò, àwọn wá náà ní Fáráò yẹn lọ́wọ́. Wọ́n build structure economy wọn sórí ọ̀rọ̀ Fáráò, wọ́n fi ń pa owó dọ̀tún la mẹ́wàá. Ṣé ẹ̀yin ò ní làákàyè ni? Mo wá fẹ́ bi ẹ́, ìwọ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Cairo tó lọ sí museum wọn, kí ni ẹ̀kọ́ tó mú bọ̀? Ó ṣàyẹ kó ní ẹ̀kọ́ nǹkan méjì nínú tó rí nínú museum wọn yẹn. Kí ni tó rí mú bọ̀ tó tún tó lè help gbèsè ayé, àbí tó ràn ìgbésí ayé lọ, àbí tó jẹ́ pé èmi náà ní nǹkan kan tí mo mú bọ̀ láti abroad tí mo lọ, tó ju pé kò rí àwọn tó máa wọ jàlámíà, tó máa rà, kò máa rí àwọn tó máa wà báyà nìkan, àwọn tí ó dẹ̀ máa fi kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe, wọ́n fi ṣiṣẹ́ ajé, tó máa lu ẹṣin tó fi máa ṣiṣẹ́ ajé? Kí ló fẹ́ rí tójú yẹn látàwọn tó ń fa sìgá rẹpẹtẹ jọ? Kí wá tún ní tó mú bọ̀ Cairo tó fi ń gapá pé ìwọ ti lọ Cairo? Definitely àwọn ò lájú níran Yorùbá, gbogbo nǹkan wa ní ò dá yẹn. Wọ́n ti brainwash yín pé gbogbo nǹkan yín ní ò dá. Ẹ̀yin ọ̀dẹ̀ játijàti tó yẹ pé amukun mẹ́kọ̀ọ́ ní ẹ máa ń fẹ́ ṣò pé ẹ wà intelligent, àmọ́ ẹ̀yin lẹ gọ̀ jù, torí pé ìwọ òjẹ̀yà ti gbọ́ àwọn Yorùbá kéékèèké kan, ẹ̀ẹ́dẹ̀ ó dẹ̀ ti mọ̀ tún yàtọ̀ sí díẹ̀díẹ̀. Tó wá ti di celebrity, tó ti believe pé ìwọ ló wà ókè jù, ó mọ tó ń sọ. Ó sọ fún Ibrahim Chatta pé, "Ah, àbúrò mi dáadáa, ọ̀rẹ́ mi dáadáa, mo dẹ̀ ní náà lọ́wọ́ ti fẹ́ ṣe fún ẹ o. Ah, báyìí báyìí báyìí," kí ìwọ náà wò pé ọ̀nà òun mo lè gbà help ẹ tí gbogbo kíní ìfi máa wà ókè. Mo rí nǹkan kan bíbá yìí tí ó wà ókè. Ibrahim Chatta, lóòótọ́ ìwọ ló ní bíbá yìí, àmọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire ló ní bíbá yìí. Inú ó máa dùn, yóò máa rẹ́rìn ni. Ókè, mo ní nǹkan tí fẹ́ ṣe fẹ́, 1 million rè, 2 million rè, 3 million rè, nǹkan báyìí ni mo fẹ́ ṣe sí bíbá yìí gẹ́gẹ́ bí orúkọ mi, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo fẹ́ ṣe sínú fífi village ẹ yìí tí wọ́n fi máa rántí mi. Àwọn èèyàn ní iṣẹ́ ẹnu ẹ̀, Dangote Group oníkọ́kọ́ ló ní Dangote, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn invest sínú ẹ̀. Ok, èmi náà fẹ́ invest sínú Ibrahim Chatta yìí o, kí n gbowó fún ẹ, kájọ máa rán ẹ̀, kí ibi báyìí má lè kù, kó má lè parun, kó má lè parẹ́. Nítorí pé kí ni àyè bá a mọ̀ ọlọ́ba ikú òdọ́jọ́ àrùn òdóṣò, kí bí má bàa parẹ́, kó má bàa bọ́ sọ́wọ́ lọ́wọ́, jẹ́ ká create structure kan tó jẹ́ pé òun ló máa dáàbò bo bíbà kí tabakú gan láì mọ iye ọdún, àwọn ọ̀rọ̀ ọmọdọ́mọ wa wọ́n máa maintain bíbà owó ṣe yẹn. Wàhálà tọmọ ọlọ́mọ ti ṣe látọdún yìí, wọ́n ní ọjọ́ tí ọ̀rọ̀ kẹrẹ́ débi sùn ló pọ̀ jù. Ìwọ wá yọ sledgehammer tí wọ́n bẹ̀rẹ̀ sí í wò látara pé ó débẹ̀, wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀. Ìyẹn nìkan kọ́ ni enemy of progress ní ó wulẹ̀ láìkí Ibrahim Chatta ni. In tó ń ṣe yẹn ò jọ ẹ́ lójú, kò nítumọ̀ sí ẹ, inú ẹ̀ ń bí ẹ. Bóyá ọ̀dẹ̀ ń wò pé torí pé Ibrahim Chatta jọ ọmọ Tápà o, ó fẹ́ steal ògo ilẹ̀ Yorùbá nǹkan kan. Ìlú òyìnbó tá à ń sọ yìí, ṣé àwọn òyìnbó nìkan ló dá develop ìlú wọn ni? Cairo tí wọ́n ń sọ yìí, àwọn dúdú ló nílẹ̀ ẹbẹ̀, àwọn funfun dé, Islam ló fi wá conquer wọn ibẹ̀ yẹn, wọ́n wá push àwọn dúdú yẹn sẹ́yìn. Ṣọ́ sọ fún ẹ pé àwọn dúdú ni nìkan ni wọ́n gbé ìlú yẹn lárugẹ? Àbí wọ́n sọ fún ẹ pé àwọn Egyptian nìkan ló wà nílùú Cairo yẹn tó fi rí bó ṣe rí yẹn? Ṣé o rí oríṣiríṣi èèyàn? Syria ni o, Iraq ni o, Afghanistan ni o, America ni o, British ni o, German ni o, Nigerians ni o, Somalia, gbogbo wọn lọ́kùn ìlú Cairo tó ń gbé ìlú Cairo lárugẹ. Ṣé ìlú tí ìlú bá fẹ́ develop, ẹ lè sọ pé ẹ̀yà yín nìkan ló kó wà ń bẹ̀? Kí ni nǹkan tí ẹ̀yà yín mọ̀ nìkan? Máa wò pé Ibrahim jẹ́ Chatta, Ibrahim Chatta kò ń ṣe ọmọ Tápà ni. Àǹso ṣé Tápà ò ṣèyàn ni? Àwọn òkórìíra ẹnìkan ń táwa ní iṣu pẹ̀lú ní ẹ̀sìn tó ń fi dà á lédè rù. Tá a bá ti yọ tẹ̀sìn kúrò, dúdú jọ ni wọ́n, ọmọ ìyá ni gbogbo wa, gbàgbé èdè. Ẹ̀yin ará, ìwọ tó bá ti mọ̀ pé ò lè tún nǹkan ṣe, má ṣe bà nǹkan jẹ́ o, torí ẹ̀yin àgbàlagbà kan wà ní Nàìjíríà yẹn tó jẹ́ wípé ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ọpọlọ yín ni wọ́n fi ṣe mọ́tò àbí aeroplane, àbí ọpọlọ yín ló fi ṣe fóònù, àbí ọpọlọ yín ló fi ṣe space rocket. Ẹ̀yin wèrè játijàti tí ẹ̀ já mọ́ nǹkan kan, ẹ̀ máa mí fẹ́. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró, táráyé bá ń bà wá jẹ́, Olúwa sì máa tún wá ṣe. Ibrahim Chatta ọmọ Tápà, ìmọ̀ràn mi fún ẹni pé ṣe àtúntò film village ẹ yẹn, kó ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́. Kò sí ọ̀rọ̀ ìbínú tí àwọn inúnibíni bíi Awínkókò yìí tó jẹ́ wípé adẹ́tẹ̀ ni wọ́n, wọn ò lè fún wàrà mọ́, wọ́n lè dá wàrà nù. Irú ìbínú tí wọ́n lè gbé wá, kọ́ má bínú o, kí wọ́n sọ etí wọn nù bí Àṣàkẹ́. Ibrahim Chatta, ṣe price review fún tourism ní film village ẹ yẹn. O mọ̀ pé nǹkan aládàáni ni, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Má jẹ́ kówó yẹn gara jù, kí tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin, àtẹbí àtará, kí wọ́n lè máa wá bẹ́ẹ̀ yẹn gì. Kódà ẹlòmíì lè ṣe bẹ̀yẹn ní ààyò débi pé oṣooṣù ni ó máa kó àwọn ẹbí ẹ̀ wá nígbà tó wù yàn bá ti gara jù. Wọ́n ní kọ́gbọ́n wìtìwìtì ó sàn ṣe wìtìwìtì wá pin kò. Ó ní tíyẹn bá ro dídùn fọ̀ lóòótọ́ náà, ìyá ọ̀rá dégun. Tó bá wo ìnira tó fi ṣe bẹ̀ yẹn àti revenue tó ń generate, wàá máa wà frustrated, but nǹkan ọjọ́ ọ̀la ló ṣe, o ò lè sáré máa tètè rí reward ẹ̀ lénìí. Tó ti yẹ so kó ṣe price review, kó wọ́n náà jẹ́ kó wà in line pẹ̀lú economy yẹn. You have to be so considerate. Má fi dọ́là ṣẹ́wó. Tó bá ń fi dọ́là ṣẹ́wó.
Ó máa máa ní ẹ́ lára. Náírà náà ni ó máa fi ṣe, torí tó bá ṣe convert 5,000 sí dọ́là ní ìsìn wà ní kò já mọ́ nǹkan kan. Má rò bẹ́ẹ̀. Wọ́n ní ibi pẹlẹbẹ láti mọ́lẹ̀ jẹ́. Irú àwọn oníranù bíi Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó yìí, ìwà wọn pọ̀ láwùjọ wa, a máa máa manage wọn náà ni. Àmọ́ a nílò owó wọn yẹn náà, 5,000, 3,000, 10,000, owó wọn yẹn náà. Irú ìtàn kó padà yẹn kò yẹ kán kó padà. Tó yẹ pé kí yẹn wá òkè, ìwọ náà owó lowó ń jẹ́ èèyàn kí n bówó bínú. So ṣe price review, gbìyànjú láti ní mini zoo nínú ibẹ̀ yẹn tí àwọn ẹranko tó nítumọ̀ tán fi máa wà ń bẹ̀, bíi ọ̀bọ, ìgalà, túpò, ọlọ́gẹ̀dẹ̀, ọ̀nì, àlégbà, ìjàpá, olúfà, ọ̀gà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹranko tí ó máa jẹ́ pé oúnjẹ wọn ò ní gẹ́ lára, bíi koríko, ọ̀gẹ̀dẹ̀, nǹkan kan tẹ́ pé ó easy nítòsí láti gé fún wọn tí wọ́n máa jẹ. Ẹ ò jẹ́ kí wọ́n wà ń bẹ̀ yẹn. So ìyẹn náà á tún máa bẹ́ẹ̀ pèrò wá síbẹ̀ yẹn. Mi ò débẹ̀ rí, mi mọ̀ bóyá ó wà ń bẹ̀ o, àmọ́ mi rò pé ó wà ń bẹ̀ látara pé mi ì tí ì rí fídíò kankan tó surface online tó tọ́ka sí eléyìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbìyànjú láti ní àwọn ẹranko yìí. Ìyẹn gan á tó máa generate revenue fún ẹ. Tètè ẹ̀ máa wo tẹnu àwọn olórí burúkú àárín wa yìí o. Kò ṣe bí Àṣàkẹ́, ìwọ Ibrahim Chatta, kò ṣe bẹ́ẹ̀ tó ti gé tí ẹ lọ, ó ṣáà máa ṣe tiẹ̀ ìpà kó gbọ́sù tì. Àti pé ẹ̀yin Tápà, ẹ jáde síta kí ẹ wá sọ ibi tí ẹ wà gangan. Ṣé Yorùbá ni yín ni àbí Haúsá àbí ṣẹranko ṣe nìyàn? Ǹjẹ́ ṣe ẹ ní àṣà kankan tí ó fi jọ àwa ọmọ aládé? Ẹ jẹ́ ká mọ̀, torí pé kí gbogbo ẹ tó di woro sí woro, ká tètè ya mọ ibi tí ẹ tẹ belong sí o. Wọ́n yẹ pé ẹ̀sìn burúkú, ẹ̀sìn máa lé o, játijàti tẹ gbé dání tó ń da ilẹ̀ yín láàmú yẹn, ẹ ò wáyé pé òun ló máa padà kó yín sínú wàhálà o. Yorùbá láṣà, Yorùbá ní ìṣe, ọ̀kan ṣoṣo ní àwa Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àdẹ̀kú oríire ti aláyélúwà wa tuntun, Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé. Ẹ̀ẹ́gbò ẹ̀ẹ́tọ̀ ìrùkẹ̀rẹ̀ yóò dókinní mọ́ yín lọ́wọ́ o. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana.